Ṣé o, ẹ̀mí àwọn wòlíì. Ẹ̀mí mímọ́ ẹ ṣé o, ẹ̀mí àwọn wòlíì. Ìwọ kúkú lágbára wa, ẹ̀mí mímọ́ ṣe.
Ṣe lọ́ba, lọ́ba o, lọ́ba o, àwọn ọba o.
Ṣe lọ́ba, lọ́ba o, òwe òkè lọ́ba o, àwọn ọba o.
Ṣe lọ́ba, lọ́ba o, lọ́ba o, àwọn ọba o.
Ṣe lọ́ba, lọ́ba o, lọ́ba o, àwọn ọba o.
Gbogbo ó dára, yéyéyé ó dára. Gbogbo àjà ó dára, yéyéyé ó dára. Gbéga, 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 gbéga ó dára o. Gbogbo àjà ó dára, yéyéyé ó dára.
Olúwa ó dára, yéyéyé ó dára. Olúwa ó dára, yéyéyé ó dára. Gbéga, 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 gbéga ó dára o. Olúwa ó dára, yéyéyé ó dára.
Jẹ̀jẹ̀ bàbá Aláàfin àjọwọ́. Ẹ̀rù jẹ̀jẹ̀ bàbá o, Aláàfin àjọwọ́. Àwọn ọmọ rẹ̀ kì yóò dànù sórúkọ rẹ̀.
Ẹ̀rù jẹ̀jẹ̀ bàbá Aláàfin àjọbọ. Ẹ̀rù jẹ̀jẹ̀ bàbá o, Aláàfin àjọbọ. Àwọn ọmọ ké Hòsánà sórúkọ rẹ̀.
Ògo ni fún ọ. Agbára àti ìfẹ́ jẹ́ tìrẹ. Ẹgbẹ̀rún àwọn kò tó yíyọ, àwọn olè àjùbà wa.
Ìyìn ọlá ògo ni fún ọ. Agbára àti ipá jẹ́ tìrẹ. Ẹgbẹ̀rún àwọn kò tó yìn ọ́, àwọlé àjùbà rẹ.
Ó ṣé o Jésù, a ó máa yìn ọ́. Ó ṣé o Jésù, Ọlọ́run ayọ̀ wa. Ó ṣé o Jésù, a ó máa yìn ọ́. Bàbá kọ́kọ́ wá fún wa fún ọ. Ó ṣé, ó ṣé,
Ó ṣé o Jésù, a ó máa yìn ọ́. Ó ṣé o Jésù, Ọlọ́run ayọ̀ wa. Ó ṣé o Jésù, a ó máa yìn ọ́. Bàbá gbọpẹ́ tá mú wá fún ọ. Ó ṣeun, ó ṣeun, ó ṣeun, ó ṣeun,
Olùgbàlà.
ó ṣeun, ó ṣeun, ó ṣeun, ó ṣeun.
Olùgbàlà.
Ó ṣeun o, bàbá àgbà, ó ṣeun o. Èmi balẹ̀ gbẹ̀rún ahọ́n, mo yìn Olùgbàlà. Ògo Ọlọ́run ọba mi, ìṣẹ́gun oore rẹ̀. Èmi balẹ̀ gbẹ̀rún ahọ́n, mo yìn Olùgbàlà. Ògo Ọlọ́run ọba mi, ìṣẹ́gun oore rẹ̀.
Ó ṣohun tuntun láyé mi ò dáwọ́ dúró. Àánú ní
Ó ṣohun tuntun láyé mi kò dáwọ́ dúró. Àánú ni mo rí gbà. Ó ṣohun tuntun láyé mi kò dáwọ́ dúró. Aráyé ẹ wá bá mi yọ̀.
Ó ṣohun tuntun láyé mi ò dáwọ́ dúró. Àánú ni mo rí gbà. Ó ṣohun tuntun láyé mi ò dáwọ́ dúró. Aráyé ẹ wá bá mi yọ̀.
Ó ṣohun tuntun láyé mi kò dáwọ́ dúró. Àánú ni mo rí gbà. Ó ṣohun tuntun láyé mi kò dáwọ́ dúró. Aráyé ẹ wá bá mi yọ̀.
Ìyìn yẹ Ọlọ́run wa, ọba tó gbọ́ àdúrà. Ìyìn yẹ Ọlọ́run wa, ọba tó gbọ́ àdúrà.
Ìyìn yẹ Ọlọ́run wa o, ọba tó gbọ́ àdúrà. Ìyìn yẹ Ọlọ́run wa, ọba tó gbọ́ àdúrà wa.
Ẹ ṣé ní gbogbo ọ̀nà, ẹ ṣé o Bàbá.
Ní gbogbo ọ̀nà ẹ ṣé. Ní gbogbo ọ̀nà ẹ ṣé o Bàbá.
Ní gbogbo ẹ̀ lọ, ní gbogbo ẹ̀ lọ, ní gbogbo ẹ̀ lọ, Olúwa ìwọ lọpẹ́ yẹ.
Ní gbogbo ẹ̀ lọ, ní gbogbo ẹ̀ lọ, ní gbogbo ẹ̀ lọ, Olúwa ìwọ lọpẹ́ yẹ.
Ní gbogbo ẹ̀ lọ, ní gbogbo ẹ̀ lọ, ní gbogbo ẹ̀ lọ, Olúwa ìwọ lọpẹ́ yẹ.
Ní gbogbo ẹ̀ lọ, ní gbogbo ẹ̀ lọ, ní gbogbo ẹ̀ lọ, Olúwa ìwọ lọpẹ́ yẹ.
Ah, èmi dúpẹ́ oore rẹ o. Ah, èmi dúpẹ́ oore rẹ o. Èmi ṣàdúpẹ́ oore bàbá. Èmi ṣàdúpẹ́ oore Jésù o, Ọlọ́run wa.
Ah, èmi dúpẹ́ oore rẹ o. Ah, èmi dúpẹ́ oore rẹ o. Mélèé ṣàìdúpẹ́ oore rẹ o. Mélèé ṣàìdúpẹ́ oore rẹ o, Ọlọ́run mi.
Ah, èmi dúpẹ́ oore rẹ o. Ah, èmi dúpẹ́ oore rẹ o. Mélèé ṣàìdúpẹ́ oore rẹ o. Mélèé ṣàìdúpẹ́ oore rẹ o, Ọlọ́run wa.
Ah, èmi dúpẹ́ oore rẹ o. Ah, èmi dúpẹ́ oore rẹ o. Mélèé ṣàìdúpẹ́ oore rẹ o. Mélèé ṣàìdúpẹ́ oore rẹ o. Ó ṣé Bàbá.
Ògo wa rèé, sáwà wa rèé. Ògo wa rèé, sáwà wa rèé. Ọba tó gbàjọba lẹ̀ ọba, sáwà rèé. Ọba tó gbàjọba
Jésù. Ayérayé Baba, a dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, gba ọpẹ́ àti ìyìn. Àjùlọ, gba ọpẹ́ àti ìyìn. Ẹ̀mí àwọn wòlíì, gba ọpẹ́ àti ìyìn. Ìwọ Ọlọ́run ológo tó ní gbogbo ògo, nítorí pé ìwọ ò fìgbà kan gbé ògo rẹ lórí ayé ẹnikẹ́ni nínú wa. Àti àwa tí a wà níbí àtàwọn tí wọ́n ń gbọ́ wa, tí wọ́n wà ní òrèdóòrè, a sọ wípé o ṣé, gba ọpẹ́ àti ìyìn fún ìjẹ́rìí wà láàyè rẹ ní ojoojúmọ́ láti mọ ṣe ẹnìkọ̀ọ̀kan wa ní ògo, láti mọ fún wa lóore ọ̀fẹ́, láti mọ wà níwájú rẹ, láti mọ kà, láti mọ kẹ́kọ̀ọ́, láti mọ jí, láti mọ sàlọ́ ọ̀rọ̀ rẹ, láti mọ gbóhùn rẹ pàápàá. Ìjẹ́ pàápàá jùlọ àì láti mọ súre sínú ayé wa, jẹ́ pé wọ́n súre sínú ayé ẹnìkọ̀ọ̀kan wa ní òrèdóòrè, a sọ wípé o ṣé, gba ọpẹ́ àti ìyìn fún ogun tí wọ́n ṣẹ́ nínú ayé wa ní ojoojúmọ́, ní gbogbo ìṣẹ́jú, ní gbogbo wákàtí, gba ọpẹ́ àti ìyìn. Ọ̀sẹ̀ yìí tún nìyí o, òní tún ní ọjọ́ tó tún kàn nínú rẹ̀, pẹ̀lú agbára rẹ̀, ó tún fún wa ní ìṣẹ́gun pípé, ìdáláre pípé ní gbogbo ọ̀nà, a sọ wípé o ṣé, gba ọpẹ́ àti ìyìn ní gbogbo ọ̀nà. Àwa yìn ọ́ o, nítorí pé ìwọ yóò tún jẹ́rìí agbára rẹ nínú ayé wa ní òru, ní ìdájí yìí àbí ní àfẹ̀mọ́júmọ́ yìí ju tàwọn ọjọ́ yòókù lọ. A sọ wípé o ṣé, gba ọpẹ́ àti ìyìn. Àánú la tún béèrè fún wa, tó túbọ̀ ṣàánú fún wa, wá túbọ̀ dáríjì wa. Àní àwa ọmọ bẹ̀bẹ̀ náà ni o, nítorí wípé kí ni a fẹ́ akọ̀ ní gbogbo ọ̀nà, ẹlẹ́ṣẹ̀ ni wá. Bàbá, dáríjì wa. Ọlọ́run, dáríjì wa, ṣàánú fún wa, sọ wá di mímọ́, kún wa fún agbára rẹ, dá wa láre ju bá ti lérò lọ. Jẹ́ kí gbogbo ayé mọ̀ wípé ìwọ Ọlọ́run alààyè, ẹni tó dá ọ̀run àti ayé, ẹni tó ní gbogbo agbára àti agbára àti àṣẹ níkàáwọ́, ẹni tí kì í pín ògo rẹ̀ pẹ̀lú ẹnikẹ́ni, tí kì í sì fi ìyìn rẹ̀ fún ère gbígbẹ́. Ìwọ ni Ọlọ́run táwa ń ké pè, ìwọ ni Ọlọ́run tí ń bọ́ wa, tí ń pọ́tọ́ wa, tó ń tọ́jú wa, tó sì ń pa wá mọ́, tó sì kọ́ wa, tó sì fi wá mọ̀nà nígbà gbogbo. Ní orúkọ Jésù, Olúwa ṣe é bẹ́ẹ̀. Jẹ́ kí gbogbo ayé mọ̀ pé ìwọ ni Ọlọ́run nínú ayé wa. Olúwa, jẹ́rìí agbára rẹ. Àní àti àwa tí àwa nígbà tí wọ́n ń gbọ́ wa níbi gbogbo, Olúwa, àní jẹ́ kí gbogbo ènìyàn kí wọ́n mọ̀ pé lóòótọ́ àti lódodo, àní ìwọ ni Ọlọ́run, lẹ́yìn rẹ kò sọ Ọlọ́run kankan mọ́ lẹ́rọ ayé ẹnì kọ̀ọ̀kan wa. Kógo yóò sì máa jẹ́ tirẹ̀ títí la ó máa yìn ọ́, la ó máa gbórúkọ rẹ ga. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Amen. A tún tẹ̀síwájú nínú Bíbélì wa, ìyẹn Jeremiah orí 2, ẹsẹ̀ 5 dé 8 rẹ̀. Mo bẹ̀rẹ̀ sí ní ka ọ̀rọ̀ Ọlọ́run. Báyìí ni Olúwa wí: Àìṣedéédé wo ni àwọn bàbá yín rí ní lọ́wọ́ mi, tí wọ́n fi lọ jìnnà kúrò lọ́dọ̀ mi, tí wọ́n sì tẹ̀lé asán, tí wọ́n sì di ènìyàn asán? Bẹ́ẹ̀ ni wọn kò sì wí pé, níbo ni Olúwa wà, tí ó mú wa gòkè láti ilẹ̀ Egypt wá, tí ó mú wa rìn nínú ijù, nínú ilẹ̀ pẹ̀tẹ́lẹ̀ àti ihò, nínú ilẹ̀ gbígbẹ àti òjìji ikú, nínú ilẹ̀ tí ènìyàn kò là kọjá, àti níbi tí ènìyàn kò tẹ̀dó sí. Èmi sì mú yín wá sí ilẹ̀ ọgbà èso láti jẹ èso rẹ̀ àti ire rẹ̀. Ṣùgbọ́n ẹ̀yin wọ inú rẹ̀, ẹ sì bà ilẹ̀ mi jẹ́, ẹ sì sọ ogún mi di ohun ìríra. Àwọn àlùfáà kò wí pé, níbo ni Olúwa wà? Àti àwọn tí ó mú òfin lọ́wọ́ kò mọ̀ mí. Àwọn olùṣọ́ sì ń sẹ́ mi, àti àwọn wòlíì sọ àsọtẹ́lẹ̀ nípa Báálì, wọ́n sì ń tẹ̀lé ohun tí kò lérè. Amen. A sì tún wà lórí ẹsẹ̀ 5. Báyìí ni Olúwa wí, àìṣedéédé wo ni àwọn bàbá yín rí lọ́wọ́ mi, tí wọ́n ń lọ jìnnà kúrò lọ́dọ̀ mi, tí wọ́n sì tẹ̀lé asán, tí wọ́n sì di ènìyàn asán? Kí ni àìṣedéédé tí wọ́n rí lọ́wọ́ Ọlọ́run? Kò sí àìṣedéédé kan tí wọ́n rí lọ́wọ́ Ọlọ́run, bí kò ṣe wípé kí ni iye wọn ni ò sí láti mọ̀ wípé lóòótọ́ àti lódodo Ọlọ́run èèyàn ò rí lójú korojú, ṣùgbọ́n ó ń gbọ́ títí, ó ń gbọ́ ti ẹnikẹ́ni tó bá ń ké pè. Ó wà pẹ̀lú ẹnikẹ́ni tó ń rìn pẹ̀lú rẹ̀. So lánàá, a mẹ́nubà, tá a sọ fún wa wípé kí ni àwọn ìgbà yẹn, Bóyá eléyìí ṣẹlẹ̀ nítorí pé èmi ò mọ kí nìdí tó fi rí bẹ́ẹ̀, ṣùgbọ́n mo ní èmi ní bóyá eléyìí ṣẹlẹ̀ nítorí pé nígbà yẹn bí ìhìnrere ṣe gbilẹ̀, èyí tó jẹ́ wípé àǹfààní wà fún àwọn ènìyàn láti ka ọ̀rọ̀ Ọlọ́run, láti kẹ́kọ̀ọ́ náà ọ̀rọ̀ Ọlọ́run, láti lè béèrè fún agbára àti ẹ̀mí mímọ́, bóyá ìgbà tí ó sì nígbà yẹn, bóyá náà ló fà á. Èyí tó fi jẹ́ pé èmi àti ẹ̀yin, àǹfààní tí a rí gbà láti lè mọ kà, láti lè mọ kẹ́kọ̀ọ́, láti lè mọ jíròrò, láti mọ ṣàánú ọ̀rọ̀ Ọlọ́run, láti lè mọ ìfẹ́ Ọlọ́run, kò yẹ ká ṣe àǹfààní yẹn lò, ṣùgbọ́n ó yẹ ká lè mú ní gidi àti ní ọ̀kúnkúndùn nínú ayé wa láti máa rántí òfin àti àṣẹ Ọlọ́run. Ẹ jẹ́ ká wo àwọn bàbá wa ìròyìn tá à ń sọ̀rọ̀ wọ̀nyí. Látọdún wo ni? Látọdún wo? Látọdún wo? Èmi gẹ́gẹ́ bí ẹnìkan èyí lè dáhùn sí, nítorí pé ọdún náà àwọn bàbá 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 bàbá, àmọ́ ìyá àwọn bàbá bàbá gan táwọn gẹ́gẹ́ tí wọn ò tí wáyé nígbà náà ní àwọn àkókò tá à ń sọ yìí. Ẹ jẹ́ ká wo àtìgbà táwọn yẹn ti lọ, tí wọ́n ti rìn jìnnà kúrò níwájú Ọlọ́run. Ẹ wo àtọdún yẹn, ẹ wo àtọdún yẹn. Ọdún tó yẹ pé àwọn ẹlòmíì wọ́n lò 200 láyé, 300 láyé láti ìgbà yẹn títí tó fi jòló lónìí. Àwọn àkókò tó yẹ pé àwọn èèyàn lò 500 nínú ayé, àwọn èèyàn lò ju 500 lọ, ìyẹn ní 500 àbí 600 year nínú ayé. Àwọn ìgbà yẹn là ń sọ̀rọ̀ bá. Ẹ wá wà àtìgbà yẹn títí tó fi jòló lónìí. Ọdún mélòó ni? Ta ló lè sọ wípé ọdún yẹn báyìí ni tí àwọn bàbá yẹn tí wọ́n ti rìn kò níwájú Ọlọ́run láti tó wọn asán lọ, tó wá sọ wọ́n di ènìyàn asán? Àti ìgbà yẹn ti di lónìí, ègún rẹ̀ àti májẹ̀mú rẹ̀ ló sì ń jà lórí gbogbo ènìyàn títí dòdò lónìí. So Ọlọ́run, èmi àti ẹ̀tọ́ Ọlọ́run wá fẹ́ràn tó wá fẹ́ wá ju àwa gẹ́gẹ́ lára lọ, so tó fún wa ní àǹfààní láti lè ní òye nípa kíkànú ọ̀rọ̀ rẹ̀, nípa mímọ̀ ìfẹ́ rẹ̀, nípa mímọ̀ ohùn rẹ̀. Ẹ má ṣe jẹ́ ká ṣàwàdà, ẹ má ṣe jẹ́ ká mú ọ̀rọ̀ rẹ̀, ẹ̀kọ́ rẹ̀, ìtọ́ni rẹ̀, ìdarí rẹ̀ ní ìmú wípé kí ni ọ ìtàn ni, nǹkan eré ni, nǹkan àwàdà ni. No, kì í ṣe kéré, kì í ṣe nǹkan àwàdà, òtítọ́ ọ̀rọ̀ pọ̀nbélé ni. Ẹ jẹ́ mọ́ni ká gbàgbé sọ wípé èmi yóò mọ kọ́, èmi yóò mọ tọ́, èmi yóò darí ara, yóò mọ kọ́ wa, yóò mọ tọ́ wa, yóò mọ darí wa tí ń sọ òun náà ni nípa kíkíyèsí òfin, àṣẹ àti ọ̀rọ̀ rẹ̀ àti ìlànà rẹ̀, nípa rírìn nínú ìfẹ́ rẹ̀. Á rí i pé tàbá ti ń ṣe léyìí, àwa ń padà síwájú Ọlọ́run padà láti máa rìn níwájú Ọlọ́run, láti máa bọ́lọ́run jíròrò, láti máa bọ́lọ́run sọ̀rọ̀. Ara rẹ̀ náà látà tuntun ṣe lówùúrọ̀ yìí. Iná ní tá à ń ṣe lálẹ́, à ń ṣe láàárọ̀, tó bá tún dalẹ́ bákan náà, tó bá di ọ̀sán bákan náà. A rí i pé gbogbo wa tí àǹfààní bá ti wà là ń ṣe kíni, là ń kóra wájú láti ké pe Ọlọ́run. Ara àwọn àkókò tí ètí Ọlọ́run fẹ́ nìyí wípé ní gbogbo ìgbà ká mọ̀ wà níwájú rẹ̀. Ohun yòówù kówù ká lè mọ̀ là kọjá, òun ní ká mọ̀ ṣe tani, òun ní ká mọ̀ ṣe kíni o, òun ní ká mọ̀ ṣe kíni o, òun nìkan ní ká mọ̀ ké pè. Ṣùgbọ́n àwọn bàbá yìí wọ́n wò wípé ẹni tá à ń ké pè gan tá a rí kò fara hàn. Ta lọ́lọ́run fẹ́ fara hàn tí ó wà láàyè? Ẹni tó bá rí Ọlọ́run, kúkú ni yóò kú. A ti kọ́ wípé kò sẹ́ni tí ó rí Ọlọ́run lójúkorojú tí yóò wà láàyè mọ́, nítorí pé ògo rẹ̀ ti pọ̀ jù, ògo rẹ̀ ti ga jù, títóbi rẹ̀ kò lákàwé. Mósè tó sọ pé òun fẹ́ rí gangan kò rí. Ìkọ̀yìn sí lọ́lọ́run fi hàn nígbà tí wàhálà Mósè pọ̀. Pẹ̀lú bọ́lá ṣe fi ìkọ̀yìn sí hàn Mósè tó, Mósè gangan fúnra rẹ̀ ó sọ̀kalẹ̀, gbogbo èèyàn sá fún Mósè. Ìkọ̀yìn sí tó tún rí, kìí ṣe pé orí ìkọ̀yìn sí báwọn Ọlọ́run ti dé jìnnà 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 kó ló pé ó rí fìrìfìrì ìkọ̀yìn sí rẹ̀. Nígbà tí Mósè padà lọ sọ́dọ̀ àwọn ènìyàn rẹ̀, gbogbo èèyàn sá fún Mósè wípé eléyìí kìí ṣe Mósè tá a mọ̀ eléyìí, pé wo wà tọ́lọ̀ ẹ̀ lọ́mọ yanjú ara yín, nítorí pé Mósè, gbogbo ojú rẹ̀, gbogbo ara rẹ̀ ó di iná. A kọ nínú ìwé mọ́ wípé ojú Mósè ò sì ṣe wò, nítorí pé ó di iná, ó sì dàgbára ju òòrùn gangan lọ, nítorí pé ó rí fìrìfìrì fìrìfìrì ìkọ̀yìn sí Ọlọ́run. Kì í ṣe pé ó rí Ọlọ́run gangan, fìrìfìrì ìkọ̀yìn sí rẹ̀ lórí. Tó bá wá rí Ọlọ́run gangan kọ́, kí ni tí ó ṣẹlẹ̀? Amen. So àwọn bàbá yìí wò wípé ẹni tá à ń kéde tá a rí, so ó túmọ̀ sí pé kò tí kí ni kò dáhùn sí ìbéèrè wọn, kò gbọ́ títí wọn. Ìjọba tí wọ́n dàbí ẹni pé bóyá ohun tí wọ́n ń ké pèlé lórí nígbà náà, àwọn títí wọn táwọn bá ti ké pe Ọlọ́run pé Olúwa, mo fẹ́ jẹ búrẹ́dì, kó sì gbé búrẹ́dì lé wọn lọ lójú ẹsẹ̀. Nígbà tí òṣìṣẹ́ tí òṣìṣẹ́ ṣiṣẹ́ wọn wípé à ń fẹ́ jẹ búrẹ́dì, ó gbé búrẹ́dì wọn lọ́wọ́. À ń fẹ́ jẹ gárùbà, kó gbé gárùbà lé wọn lọ lójú ẹsẹ̀. Àwọn ti wo wípé kò sí kíni o, kò sí Ọlọ́run. Àwọn ti kà kún wípé Ọlọ́run kò sí kíni o, kò gbọ́ títí wọn.
So wọ́n wá lọ wá agbára lọ. Ẹsìn mọ́ nísìnyí, Sátánì yóò fọ́ nìkan tó gbé kalẹ̀ jẹ́ pé ọmọ rí wọ́n àmọ́ ṣe wọ́n mọ̀ lu kíní ṣẹ́kẹ́rẹ́ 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 àná ọmọ ṣe kíní ọ̀nà ọmọ ṣe kwín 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 kwín. Wọ́n mọ̀ pé ah, Ọlọ́run ilé yìí ó ń gbọ́ àdúrà, ó ń ṣe kíni. Àwọn èèyàn wá ń rí wọ́n gbòkúta kalẹ̀, wọ́n sọ wípé wọ́n ń pè ní Ọlọ́run, nítorí pé kíni, tí wọ́n bá lọ síbẹ̀, ojú ẹsẹ̀ ní tí wọ́n bá sọ yóò fún wọn lésì, ní tí wọ́n bá béèrè yóò fún wọn lójú ẹsẹ̀, láì mọ̀ wípé kíni, Sátánì ni wọ́n bá dòwò pọ̀, kì í ṣe Ọlọ́run. Ẹ̀yin tí wọ́n bá dòwò pọ̀, ẹni ohun asán ni wọ́n ti ń sọ ènìyàn di asán. Àwọn wá ti rí wípé náà àwọn ti wà nínú Ọlọ́run, so Ọlọ́run ti farahàn, so Ọlọ́run ni àwọn gbé kalẹ̀ yẹn. Gbogbo orílẹ̀-èdè wa ṣe kíni, wọ́n lọ bọ́ wọn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. So èyí ló bínú, ló múnú bí Ọlọ́run tọ́lọ̀ fi jìnnà sí ènìyàn ní ọ̀pọ̀lọpọ̀ gbà. Kìkìdá àwọn tí wọ́n bá wá yí padà sí Ọlọ́run ni wọ́n sì kíni, wọ́n rí gbàlà. Ṣùgbọ́n àwọn tí wọ́n bá tún yí padà sọ́nà náà, wọ́n tún ní ọ̀pọ̀lọpọ̀ ìṣòro, nítorí wípé kíni, àwọn bàbá yẹn táwọn náà gbé kalẹ̀, ègún tí wọ́n gbìn kalẹ̀ àti májẹ̀mú tí wọ́n dá ìmú kí gbogbo àwọn tí wọ́n bá tún jáde nínú ìdílé kọ̀ọ̀kan tí wọ́n bá ti fẹ́ ṣe rere, wọ́n mọ́ ní ìṣòro, nítorí pé òòṣà tí wọ́n gbé kalẹ̀, àwọn ibi tí wọ́n rìn lọ tí wọ́n ti lọ wá agbára yẹn, òun náà máa yarí wípé òun àdéhùn ti bẹ láàrin òun àti àwọn bàbá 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 ẹnì kọ̀ọ̀kan, òun náà ní wípé nǹkan báyìí, nǹkan báyìí gbọ́dọ̀ mọ̀ sí kí ni wọ́n gbọ́dọ̀ fòun sílẹ̀. So tẹ́nìkan bá ti fẹ́ fi sílẹ̀ báyìí, òun náà máa yarí. Sátánì bóun ṣe wà nìyẹn. Èèyàn bá Sátánì dòwò pọ̀, kọ́ wá jùlọ akọ sọ pé òun bá dòwò pọ̀ mọ́, kò sí tọ́jọ́ ètí ń ṣe fún ọ, ó pé ọ kò pé ọ, ọmọ bá ṣe náà ni. Kọ́ bá mọ lòun kù mọ́ lójoojúmọ́, ọ̀fẹ́ ọkọ̀ ó tún mọ̀ bá ṣe náà ni. So ìdí ìjọba jẹ́ pé ó ti kò sí tó dára jù wípé kí ni, kó dúró pẹ̀lú Ọlọ́run dípò wípé ọ̀sán wípé kí ni ọ̀ ṣètò Ọlọ́run mọ́, ọmọ tọ Sátánì lọ. Nítorí Sátánì òun tiẹ̀ ní tóun retí náà ni wípé kí ni, láti bóun dòwò pọ̀ lásán. Kí tí wọ́n ti bá dòwò pọ̀ báyìí, ó ti mọ̀ pé ó ti bọ́wọ́ nìyẹn, kò sí bó ṣe fẹ́ ṣe, ò lè bọ́ mọ́. Amen. So ẹ má jẹ́ ká ṣe bí àwọn bàbá wa, ẹ jẹ́ ká yí padà sọ́dọ̀ Ọlọ́run. A rí i pé nígbà tá a bá ṣe eléyìí, gbogbo gbà ayé wa yóò mọ̀ fọ̀ nínú ògo. Ètò sùn dàbí rẹ̀, ẹ má jẹ́ ká mọ̀ tètè sọ ìrètí náà wípé kí ni, nígbà tá a ti rí Ọlọ́run yẹn, so kò gbàdúrà wa, ó wà láàrin wa. Amen. Ó ṣe kí ni, ó wà láàrin wa. Iná ló bàjẹ́ pé gbogbo gbà ẹ̀yẹ̀ wo tuntun ló ń bá wa sọ. Iná ló bàjẹ́ pé gbogbo gbà ẹ jẹ́ ká wò, tá a bá kíyèsí, ojoojúmọ́ là ń pọ̀ ní agbára àti ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè. Tọ́lọ́run bá sí láàrin wa kọ́ mọ gbọ́ títí wa ni, a lè mọ̀ pọ̀ ní agbára àti ẹ̀mí mímọ́ lójoojúmọ́. Amen. A lè mọ gbóhùn rẹ̀ bá a ṣe ń gbóhùn rẹ̀ lójoojúmọ́. A lè mọ gbọ́rọ̀ rẹ̀ bá a ṣe ń gbọ́rọ̀ rẹ̀ lójoojúmọ́. Ayé wa yóò ti burú ju bó ṣe burú lọ báyìí, bá a ṣe sọ wípé gbogbo nǹkan lè kókó dàbí kò yé wa, kó ṣe kí ló ti súwó ti rẹ̀ wáyìí, kọba tó burú jù bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n torí pé Ọlọ́run wà pẹ̀lú wa, ó ń gbọ́ títí wa, ó sì darapọ̀ mọ́ wa ní ojoojúmọ́. Ìlọ́fà tí wọ́n fi jẹ́ pé gbogbo gbà à ń ní ìdí láti yin Ọlọ́run lógo. Ọpẹ́ wa ń pọ̀ sí lójoojúmọ́, ayọ̀ wa ń kún sí lójoojúmọ́, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ lọ, àti jù bẹ́ẹ̀ lọ. Àní bẹ́ẹ̀ tí pé à tún ní ẹ̀rí rere ní ojoojúmọ́. Kò wá tán síbẹ̀, à tún san ju ọ̀pọ̀lọpọ̀ àwọn mìíràn lọ. Amen. So ẹ jẹ́ ká rí wípé kí ni, a dúró lórí ẹsẹ̀ wa pẹ̀lú Ọlọ́run, láti máa rìn pẹ̀lú Ọlọ́run, láti máa ṣe gbogbo pẹ̀lú Ọlọ́run. Abọ́sẹ̀sẹ̀ kẹfà, ibi tá a ti gbé fẹ́ bẹ̀rẹ̀ ní òní. Bẹ́ẹ̀ ni wọn kò rí pé, bẹ́ẹ̀ ni wọn kò wí pé, níbo ni Ọlọ́run wa wà? Níbo ni Ọlọ́run wà tí ó mú wa gòkè láti ilẹ̀ Egypt wá, tí ó mú wa rìn nínú ijù, nínú ilẹ̀, nínú pẹ̀tẹ́lẹ̀ àti ihò, nínú ilẹ̀ gbígbẹ àti òjìji ikú, nínú ilẹ̀ tí ènìyàn kò là kọjá àti níbi tí ènìyàn kò tẹ̀dó sí? Wàhálà dé bá wọn nígbà náà. So nítorí wàhálà tó dé bá wọn, wọ́n wá rìn kúrò lọ́dọ̀ Ọlọ́run jìnnà rere. Wọ́n rìn lọ síbi tí ìyà àti kùmọ̀ àti wàhálà àti ìfòòró ayérayé wà. Ìjẹ́ pé àwọn nìkan kọ́ ni wọ́n jẹ wà, àwọn nìkan kọ́ ni wọ́n jìyà yẹn, àwọn nìkan kọ́ ni wọ́n wọnú wàhálà yẹn, tó yẹ pé àti gbogbo ìran wọn ni wọ́n wọnú rẹ̀. Wọ́n wá rìn lọ síbẹ̀ láti lọ wá agbára. Wọ́n ọ̀rọ̀ tí wípé a ìṣòro tí ó wà nílẹ̀ yìí táwọn wá ọ̀nà àbáyọ sí, táwọn ò rọ́nà àbáyọ yẹn, tẹ̀bí Ọlọ́run kan ló mú àwọn láti ibì kan wá débi táwọn dé. Tẹ̀bí Ọlọ́run ló gbà wọn lọ́wọ́ àwọn wàhálà kan dé láti táwọn fi di òmìnira lónìí. Ọlọ́run yẹn ó sì lágbára láti ṣe kíni, láti lè gbà wọn sí ní ọ̀tun ní gbogbo táwọn là kọjá yìí. Èyí táwọn nídìí ni pé káwọn wá ojú Ọlọ́run.
Ìtàwọn nídìí ni pé káwọn wá ìfẹ́ Ọlọ́run rí. Ìtàwọn nídìí ni pé káwọn mọ kí ni tí Ọlọ́run fẹ́ kí àwọn kí ó ṣe, ṣùgbọ́n àwọn ò ṣe lẹ́nu. Mo ò béèrè wípé ẹ̀ bẹ́ẹ̀ tí ń pè bẹ́ẹ̀ ni àwọn ènìyàn abẹ́ ni wọn kò béèrè wípé níbo ni Olúwa wà, tí wọ́n fi gbé ìgbésẹ̀ láti wá agbára lọ síbòmí, láti wá láti tọ́ wọn asán lọ, ìtọ́sọ́wọ́ tó wọn asán. Èmi àti ẹ̀yin lónìí, èmi ò mọ kí ni tó lè máa là kọjá, ìmọ̀ kí ni tó lè jẹ́ ìṣòro rẹ, ìmọ̀ kí ni tí ó lè jẹ́ ẹrù wúwo tí ń bẹ lọ́rùn rẹ, ìmọ̀ kí ni tó lè jẹ́ àjàgà tí ń bẹ lọ́rùn rẹ. Gbọ́ mi, má jẹ́ má wo àjàgà yẹn gẹ́gẹ́ bí ohun tí ó nira, tó wúwo, tó lágbára, tó sì nípọn, tẹ́ pé kò lè kúrò lọ́rùn rẹ àbí tí ò lè já kúrò lọ́rùn rẹ. Ṣùgbọ́n máa rántí kinní kan nígbà gbogbo, òun náà ni wípé Jésù sọ wípé ẹ wá sọ́dọ̀ mi, gbogbo ẹ̀yin tí ń ṣiṣẹ́ tí a di ẹrù wúwo lé lórí, àjàgà mi rọrùn, ẹrù mi sì fúyẹ́. Máa rántí gbólóhùn yìí, kọ́ wa mọ wá ojú rere Ọlọ́run àti àánú rẹ̀ àti ọ̀nà rere Ọlọ́run. Ó sì rí wípé kí ni àjàgà tó ń wò lọ́rùn rẹ, tó ń wò wípé kò lè já, ẹrù tó ń wò lórí rẹ, tó ń wò wípé kí ni ó ti wúwo jù, yọ pa á. Ó rí pé ẹrù yẹn àti àjàgà yẹn, wàhálà yẹn kò ní nǹkan fi ọ́ ṣe, nítorí wípé kí ni ẹni tí ó ní ipa àti agbára láti já àjàgà yẹn ó wà nítòsí. Ìtí wọ̀ nídìí ni wípé kí ni kò képe. Ìtí wọ̀ nídìí ni wípé kó wá ojú rẹ̀. Ìtí wọ̀ nídìí ni wípé kí ni kó béèrè fún àánú àti oore ọ̀fẹ́ rẹ̀. Ètí wọ̀ nídìí ni wípé kí ni kó béèrè fún ìrànlọ́wọ́ rẹ̀. Tó bá ti lè ṣe léyìí, ó sì rí wípé kí ni ìyanu yóò ṣẹlẹ̀ gẹ́gẹ́ bí olórin yẹn ṣe kọ. Ó ní ìyanu wá ṣẹlẹ̀, ìyanu wá ṣẹlẹ̀, ìyanu wá ṣẹlẹ̀, ìyanu wá ṣẹlẹ̀, kó tó di ìwòyí ọ̀la, kó tó di ìwòyí ọ̀la, kó tó di ìwòyí ọ̀la, ìyanu wá ṣẹlẹ̀. Tó bá ti lè ṣe léyìí, wíwá ojú Ọlọ́run, kíké pé Ọlọ́run, ó rí wípé kó tó di ìwòyí ọ̀la, ìyanu ti kí ni o, yóò ti ṣẹlẹ̀, àjàgà yẹn yóò ti já dànù. Ẹ̀rù wo tó wò yẹn, ọ wà òní rí mọ́tò pé yóò ti pòórá. Ọlọ́run yẹn yóò ti ṣàmù, yóò ti jà, yóò ti ṣẹ́gun fún ọ ní gbogbo ọ̀nà, yóò ti sọ̀rọ̀ rẹ di ìyanu tí o sì fojú rí. Tó bá rí wípé kí ni ó tún nira fún ọ láti máa wo ìgbàlà, ṣùgbọ́n máa rántí kinní kan wípé nígbà ká tó lóyún rẹ, ibì kan ló wà, ẹnìkan ló mójútó ọ. Nígbà tá a wà nínú oyún, nígbà tó wà nínú oyún, nígbà tí mo wà nínú oyún, agbára mi kọ́, agbára rẹ kọ́ ló fi lóṣù 9 ni mo fi lóṣù 9 nínú oyún. Màmá mi, màmá rẹ, wọ́n mu omi gbóná, wọ́n mu ẹ̀kọ́ gbóná. Àtẹ̀rí àwọn màmá ọjọ́ òun, ẹ̀kọ́ gbóná wọn kì í ṣe nǹkan kékeré, wọn ò fi ṣàwàdà. Tí wọ́n bá fẹ́ jẹ ká ọkà gbóná ni, tí wọ́n bá fẹ́ mú kọ ẹ̀kọ́ gbóná ni, bí wọ́n mú ti gbogbo ẹ̀ gbígbóná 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 náà ni. Ṣùgbọ́n bí wọ́n ṣe mu gbogbo nǹkan gbígbóná yẹn tó, kò sí ọ̀kankan tó pa mí lára nígbà tí mo wà ní oyún. Kò sí ọ̀kankan tó pa ọ́ náà lára nígbà tí o wà ní oyún. Nígbà tó wà ní oyún, oúnjẹ mélòó ni bàbá àti màmá rẹ fi ránṣẹ́ sí ọ? Ṣùgbọ́n o wà nínú oyún, ó ń jẹ, ó ń mu, ó wà lálàáfíà títí oṣù 9, nǹkan kan ò sí ọ. Máa rántí wípé kí ni ẹnìkan ló ń tọ́jú rẹ ní gbogbo ìgbà yẹn. Máa rántí wípé kí ni ẹnìkan ló ń ṣaláàbò rẹ ní gbogbo ìgbà yẹn, ẹnìkan ló ń fún ọ lóúnjẹ ní gbogbo ìgbà yẹn, ẹnìkan ló ń fún ọ ní àlàáfíà ní gbogbo ìgbà yẹn, ẹnìkan ló ń daṣọ bo òwò rẹ ní gbogbo ìgbà yẹn, ẹnìkan ló ń bọ́ ọ rìn ní gbogbo ìgbà yẹn. Náà lọ sọ wí lọ kà sílẹ̀, ó ní wípé kí ni tí ó mú wọn gòkè láti ilẹ̀ Egypt wá, tí ó mú wọn rìn nínú ijù, nínú ilẹ̀ pẹ̀tẹ́lẹ̀ àti ihò, nínú ilẹ̀ gbígbẹ àti òjìji ikú, nínú ilẹ̀ tí ènìyàn kò là kọjá àti níbi tí ènìyàn kò tẹ̀dó sí. Máa rántí gbogbo nǹkan wọ̀nyí. Wọ́n náà wọ àwọn ibi tó kà sílẹ̀. Òun ló mọ ìrìn àjò yẹn. Nígbà tó tún dọjọ́ tí a tún bí ọ, sọmọ pé ní gbogbo àtọ̀ wà ní oyún yẹn, gbogbo àti mo wà nínú oyún yẹn, àwọn kan sì ń bẹ tí wọ́n sì sọ wípé oyún yẹn wọn ò ní lóyún rẹ, tí wọ́n sa gbogbo pàtàgbára wọn wípé àníṣe wọn ò ní lóyún rẹ, débi wípé wọ́n sì kí ni wọ́n bí ọ. Wọ́n tún lóyún rẹ nígbà tí wọ́n rí ah ẹ̀yin tá a sọ pé wọn ò ní lóyún rẹ, wọ́n tún lóyún rẹ, wọ́n tún lépa rẹ, wọ́n tún sa gbogbo pàtàgbára wọn láti rí wípé kí ni káwọn tó ń pa ọ nínú oyún ò tún rí ọ pa. Wọ́n bá tún lọ dójọ́ lọ́jọ́ tí a tún bí ọ sáyé, tá tún bí mi sínú ayé. Ọlọ́run tó tún kó èmi àti ẹ yọ láti pé kọjọ́ ìbí ẹnì kọ̀ọ̀kan wa kọjá síre, kọjá sáyọ̀. Bí ìbámu ti tèmi tí wọn ò tí ì sì gbọ́ tán, Mo mọ tí ẹnì kọ̀ọ̀kan tẹ̀ ń bẹ níwájú mi. Amen. Mo mọrú ètò táwọn ènìyàn ń ṣe lórí àti bí ẹnì kọ̀ọ̀kan yín, ìtàwọn ènìyàn ń retí ní ọjọ́ ìbí ẹnì kọ̀ọ̀kan yín. Mo mọ̀ ìwọ tó dé wájú mi, mo mọ kí ni àwọn kan tó ṣẹlẹ̀ lẹ́yìn ìgbà tí ọbẹ̀ abiọ̀tán, àwọn tó ṣẹlẹ̀, àwọn fọ́tò rẹ̀, ọmọ ọmọ wò bóyá o ti wo gan, mo ti bọ́ sí tí ọmọ wò bó ṣe rí nígbà náà. So àwọn kan ni wọ́n bẹ nídìí ọ̀rọ̀ yẹn. Èèwọ̀, àwọn kan ni wọ́n bẹ nídìí ọ̀rọ̀ nítorí pé kí ni wọn ò fẹ́ kọ́ wá sáyé. So now ẹnìkan ló kọ, ọ gbọ́dọ̀ mọ rántí wípé, ah, tẹ́bẹ́ nìkan lọ pa mí mọ́ ní gbogbo àti tó kó mi ní gbogbo ìgbà yẹn tí tó fi dùn lónìí. So ẹni yẹn ọba yẹn kọ́ mọ wojú, kò sì mọ képe ní gbogbo gbà. Mọ̀mọ́ sọ fún gbogbo àfáwọn èèyàn wípé má máa wo ìtọ́ ńlá kọjá lọ́wọ́lọ́wọ́ báyìí, má sì má jẹ́ ìtọ́fẹ́ láti máa tẹjú mọ́ àwọn tí wọ́n ń bẹ lókè, ṣùgbọ́n máa wo ẹ̀yìn lọ́pọ̀lọpọ̀ gbà wípé tẹbí àwọn kan lèmi náà sí kí ni o, mo jù lọ, tẹbí àwọn kan ni wọ́n ń wò èmi náà lókè, tẹbí àwọn kan náà ni wọ́n ń fi mí yangàn, tẹbí àwọn kan náà ni wọ́n sì kí ni wọ́n fi ipò tí mo wà tí wọ́n fi ń tọrọ lọ́wọ́ Ọlọ́run. Tó bá ti ń ro gbogbo wọn yìí, ó rí wípé kò ní sú ọ, kò ní rí ọ láti máa wá ojú rẹ Ọlọ́run ní ọ̀sán, ní àárọ̀, ní alẹ́. Ẹrù tó ń wò wípé wúwo yẹn, ó rí pé ẹrù yẹn kò wúwo, Sátánì kan fi ń dún kòkò mọ́ ọ ni. Àjàgà tó rí pé wà lọ́rùn rẹ, ó rí pé kò sí àjàgà kankan lọ́rùn rẹ, ṣùgbọ́n Sátánì lọ halẹ̀ mọ́ láti mọ sọ wípé wò ó, àjàgà yìí ń bẹ lọ́rùn rẹ, ó ṣe kíni. So èyí bá ti já Sátánì ti halẹ̀ mọ́ ọ, tó ti dún kòkò mọ́ ọ, ó ti wá ti gbé sọ lágbárí, ìwọ náà wàá ń wò wípé àjàgà ń bẹ lọ́rùn rẹ, kò jẹ́ kó náfààní àti máa ronú sí nǹkan tó dára mọ́. Àmọ́ ronú sí nǹkan tó dára yẹn lọ́wọ́ lọ́wọ́ dé kí wọn náà kọ́ máa wò wípé àjàgà ń bẹ lọ́rùn rẹ, kò sí àjàgà kankan lọ́rùn rẹ, Sátánì kan halẹ̀ mọ́ ni, ó ń dún kòkò mọ́ lásán ni. So tó bá ti mọ́kàn kúrò mẹ́, ó rí pé agbára àti mọ́ képe Ọlọ́run yóò wà fún ọ ní gbogbo ọ̀nà. Tágbára ti wà fún ọ ní gbogbo láti mọ́ képe Ọlọ́run, láti mọ́ wọ́jú Ọlọ́run, láti mọ́ ṣèfẹ́ Ọlọ́run, ọkàn rí wípé ọkàn rẹ̀ ó balẹ̀, ayọ̀ àti dúdùn ó fi máa ronú nípa gbogbo tí ń ṣe ìran rere rẹ̀ àti àwọn ìgbésẹ̀ tó yẹ kó gbé. Ó sì mọ àwọn ìgbésẹ̀ tó yẹ kó, ó sì mọ gbá ìgbésẹ̀ rẹ̀, ọ̀rọ̀ yóò sì mọ já sáyọ̀, yóò sì mọ já sọpẹ́, yóò sì mọ já síyìn, yóò sì mọ já sí oríire. Ó sì jẹ́ táwọn yóò mọ kí lọ́tún ló sì wípé ẹ kú oríire o, Ọlọ́run ṣeun o tó ẹ tún ṣàṣeyọrí ayọ̀ lónìí, ẹ ralẹ̀, ògo ni fún wa lókè ọ̀run, abáyín yọ̀ o wípé ẹ ralẹ̀, abáyín yọ̀ o wípé ẹ fi foundation lélẹ̀, abáyín yọ̀ o wípé ẹ ń ṣílé, abáyín yọ̀ o wípé ẹ ra mọ́tò. Wọ́n kàn mọ́ kí ọlọ́tún ló sì fún oríṣiríṣi ohun rere gẹ́gẹ́ bí ìwọ gangan sì lérò, ju gẹ́gẹ́ bí wọ́n ṣe fẹ́ àti ju bí o sì lérò lọ. So ní báyìí, gẹ́gẹ́ bí ẹni tí ọ̀rọ̀ yìí yé tó sì mọ̀ fẹ́ lọ́rùn, nítorí àkókò wa, à ń tẹ̀síwájú ní ọ̀la lórí rẹ̀ kan náà. Ẹ jẹ́ ká orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, kó sì bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ lọ. Olúwa ó ṣe, nítorí wípé òwò ti fi àánú gbà mí, èmi ti kúrò ní ẹni asán, èmi ò sì ní jẹni asán láéláé nípa agbára àti oore ọ̀fẹ́ rẹ. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ mo sọ wípé o ṣe, nítorí pé nípa oore ọ̀fẹ́ àtàgbára rẹ, èmi ti kúrò ní ẹni asán, ìwọ ti mú mi kúrò ní ẹni asán, àní ìwọ ti sọ mí dálágbára nínú rẹ, agbára rẹ, ìwọ ti ṣe mí ní ẹni tí ó ti jẹ́ pàtàkì tí èsè ní asán mọ́. Ògo ni fún orúkọ rẹ. Mo dúpẹ́ fún agbára rẹ, mo dúpẹ́ fún títóbi rẹ, mo dúpẹ́ fún oore ọ̀fẹ́ rẹ ayé mi, èyí tó fi mú mi kúrò ní ènìyàn lásán, èyí tó fi mú mi kúrò ní ẹni asán, èyí tó sọ mí di ẹni iyì, ẹni ẹ̀yẹ, ẹni pàtàkì, ẹni ọlá. Olúwa, ògo ni fún orúkọ rẹ. Kábọ̀ mẹ̀mí mọ́, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo dá gbogbo ìyìn padà sọ́dọ̀ rẹ, mo dá gbogbo ọlá padà sọ́dọ̀ rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Tó ń pọ orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún ọ̀rọ̀ rẹ, èyí tí ò fi ń bọ́ mi lójoojúmọ́, èyí tí ò fi ń kọ́ mi lójoojúmọ́, èyí tí ò fi ń fọ̀nà hàn mí lójoojúmọ́, kí èmi má bàa sọnù kò níwájú rẹ láti tó ohun asán lọ, kí èmi má bàa sì do ohun asán pẹ̀lú. Bàbá, gba ọpẹ́ àti ìyìn mi. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ o fún ọ̀rọ̀ rẹ tó fi ń kọ́ mi, tó fi ń bọ́ mi, tó fi ń darí mi, èyí tó fi ń ṣàkóso ayé mi ní ojoojúmọ́. Àní kí mi má bàa sọnù kúrò níwájú rẹ, àní kí mi má bàa lọ jìnnà kúrò níwájú rẹ láti tó ohun asán lọ àbí láti jẹ́ ohun asán. Olúwa ò mọ̀ ṣe o, ológo jùlọ ó ṣe, ẹ̀rù jẹjẹ mọ́ sọ wípé ó ṣe. Èmi àní mọ́ bẹ̀rù. Bàbá, gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn fún ọ̀rọ̀ rẹ èyí tó fi ń kọ́ mi, tó fi ń bọ́ mi, tó fi ń tọ́ mi, tó fi ń darí mi nígbà gbogbo. Èyí mi má bàa ṣe kúrò níwájú rẹ, àní kí mi ó sì tọ́ ohun asán lọ, èyí tí ó sọ mi di ẹni asán àbí ohun.
Asán. Olúwa ó ṣé, Olúwa ó ṣé, Olúwa ó ṣé. Ìyìn ni fún orúkọ rẹ, Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́. Olúwa, mo mọ̀ lóore o, nítorí pé ọ̀rọ̀ rẹ tí wọ́n fi ń bọ́ mi ní ojoojúmọ́, àní ọ̀rọ̀ rẹ tó fi ń kọ́ mi ní ojoojúmọ́, ọ̀rọ̀ rẹ tó fi dá mi tó fi fẹsẹ̀ mi ní ojoojúmọ́, Olúwa, mo mọ̀ lóore. Àní mo sọ pé ògo ni fún orúkọ rẹ. Ìdí mo ṣe dá gbogbo ògo àti ọlá padà sórí Bàbá, gba ọpẹ́. Olúwa, gba ìyìn mi. A gbàdúrà ní orúkọ Jésù Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Tún dúpẹ́ lẹ́ẹ̀kan sí i. Olúwa, mo dúpẹ́ fún gbogbo agbára rẹ èyí tí ò fi ń gbé mi ró láti mú mi kúrò lẹ́ni asán lójoojúmọ́. Lóòótọ́ àti lódodo, àwọn bàbá ìṣáájú wọ́n ti rìn kúrò níwájú rẹ jìnnà rere láti tó wọn asán lọ, ìtọ́sọ wọn jẹ ní asán, ìtọ́sí bí ègún àti májẹ̀mú ìrànlẹ̀. Ṣùgbọ́n nípa àánú àti oore ọ̀fẹ́ rẹ, ìwọ gbà mí pátápátá, o mú mi kúrò ní ẹni asán, o sì sọ mí di ẹni pàtàkì. Bàbá, gba ọpẹ́ àti àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún oore ọ̀fẹ́ àtàánú tí mo rí gbà, èyí tí ìwọ ò fi jẹ́ kémi kí n jẹ ní asán, àyè tí ìwọ fi gbà mí pátápátá láti má lè jẹ́ ní asán, ṣùgbọ́n láti jẹ́ ní ọlá, ní ọlá, ní pàtàkì. Lóòótọ́ àti ní òdodo, àwọn ìran ìṣáájú ni, àwọn bàbá ìṣáájú ni, wọ́n ti kúrò níwájú rẹ̀, àní wọ́n ti tó wọn asán lọ, èyí tó sọ wọ́n jẹ ní asán, èyí tó wá bí ègún àti májẹ̀mú ìrànlẹ̀. Ṣùgbọ́n nípa àánú àti oore ọ̀fẹ́ rẹ, ìwọ Ọlọ́run gbà mí, àní láti má ṣe nípìn nínú àwọn ègún yẹn, àní láti má ṣe tọ̀ wọn asán lọ, àní kí mi má ṣe dé wọn asán. Olúwa, ó ṣe fún agbára rẹ wọ̀nyí nínú ayé mi. Olúwa, ó ṣe fún agbára rẹ tí wọ́n fi gbà mí lójoojúmọ́. Olúwa, ó ṣe fún agbára rẹ tí wọ́n fi dá mi láre. Olúwa, ó ṣe fún agbára rẹ tí wọ́n fi mú padà wá síwájú rẹ lójoojúmọ́. Olúwa, ó ṣe fún agbára rẹ tí wọ́n fi mú wà lójú ọ̀nà rẹ. Olúwa, ó ṣe fún agbára rẹ tí wọ́n fi kọ́ mi, àní kébì má bàa ṣe lọ sọnù kúrò níwájú rẹ, àní láti tó wọn asán lọ, àní kó wọn asán má bàa ṣe sọ èmi náà di ẹni asán. Olúwa, ó ṣe o, ìjọba agbára rẹ ni, àdúrà àti ìlọ́fẹ́ rẹ ni. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa, mo béèrè fún oore ọ̀fẹ́ àti àánú. Oore ọ̀fẹ́ àti àánú ìfìgbà mi, Bàbá, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Olúwa, mo béèrè fún oore ọ̀fẹ́ àti àánú. Oore ọ̀fẹ́ àti àánú ẹ ni mo béèrè fún. Bàbá, ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Oore ọ̀fẹ́ àti àánú rẹ ni mo béèrè fún, Ọlọ́run Bàbá. Nínú àánú àti oore ọ̀fẹ́ rẹ, Bàbá, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Ẹ̀yà, dárí gbogbo ìrékọjá mi jì mí, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Àánú ni mo béèrè fún, Ọlọ́run. Oore ọ̀fẹ́ rẹ ni mo béèrè fún, Ọlọ́run. Nínú àánú àti oore ọ̀fẹ́ rẹ, Bàbá, Bàbá, dárí jì mí, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, dárí gbogbo ìrékọjá jì mí, àní dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Nínú àánú àti oore ọ̀fẹ́ rẹ, Bàbá, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Àánú àti oore ọ̀fẹ́ ni mo béèrè fún, Bàbá. Àánú àti oore ọ̀fẹ́ ni mo béèrè fún, ọmọ. Bàbá, dárí jì mí. Olúwa, dárí jì mí. Olúwa, dárí jì mí. Nínú àánú àti oore, Bàbá, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. A gbàdúrà ní orúkọ Jésù Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Amen. Amen. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa, ẹ̀jẹ̀ Jésù ni mo béèrè. Ẹ̀jẹ̀ Jésù ni mo pè. Ẹ̀jẹ̀ Jésù ni mo pè. Nínú àánú àti oore ọ̀fẹ́ rẹ, fẹ́ ẹ̀jẹ̀ Jésù pa gbogbo tí ìṣàkóso ẹ̀ṣẹ̀ mi rẹ́. Fẹ̀jẹ̀ Jésù Kristi sọ mí di mímọ́. Fẹ̀jẹ̀ Jésù dá mi láre ní gbogbo ọ̀nà. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Olúwa, ẹ̀jẹ̀ Jésù ni mo pè o. Ẹ̀jẹ̀ Jésù ni mo béèrè fún. Ẹ̀jẹ̀ Jésù Kristi, Bàbá, nínú àánú àti oore ọ̀fẹ́ rẹ, ó yá fi pa gbogbo tí ìṣàkọsílẹ̀ ẹ̀ṣẹ̀ mi rẹ́. Ó yá fi pa gbogbo tí ìṣàkọsílẹ̀ ẹ̀ṣẹ̀ mi rẹ́. Fi pa gbogbo tí ìṣàkọsílẹ̀ ẹ̀ṣẹ̀ mi rẹ́. Ó yá fi sọ mí di mímọ́. Olúwa, fi sọ mí di mímọ́. Ẹ̀jẹ̀ Jésù Kristi, ó yá fi sọ mí di mímọ́. Ẹ̀jẹ̀ Jésù Kristi, ó yá fi sọ mí di mímọ́. Ẹ̀jẹ̀ Jésù Kristi, ó yá fi dá mi láre ní gbogbo ọ̀nà mi. Ẹ̀jẹ̀ Jésù fi dá mi láre ní gbogbo ọ̀nà. Ó yá fẹ̀jẹ̀ Jésù dá mi láre ní gbogbo ọ̀nà. Fẹ̀jẹ̀ Jésù dá mi láre. Ọlọ́run àánú o, Ọlọ́run olóore ọ̀fẹ́, ẹ̀jẹ̀ Jésù Kristi mo pè. Ẹ̀jẹ̀ tó sàn ní Gọ́gọ́tà, ẹ̀jẹ̀ tó ta sílẹ̀ ní Gọ́gọ́tà, ẹ̀jẹ̀ tí ò nábùlẹ̀ tó nákàwé, ó yá, nínú àánú àti oore ọ̀fẹ́ rẹ̀, máa fi nu gbogbo àṣírí mi nu, fi nu gbogbo àkọsílẹ̀ ẹ̀ṣẹ̀ mi nu. Ó yá fi sọ mí di mímọ́. Ó yá fi sọ mí di mímọ́. Ẹ̀jẹ̀ Jésù Kristi á fi dá mi láre ní gbogbo ọ̀nà. Ẹ̀jẹ̀ Jésù fi dá mi láre ní gbogbo ọ̀nà. A gbàdúrà ní orúkọ Jésù Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi ò fi ní rìn kúrò níwájú rẹ̀ tó ohun asán lọ, èyí ó sọ mí di ohun asán. Èyí ò kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi ò fi jẹ́ alágbára nínú rẹ̀, tí èmi ò fi ní lọ kúrò níwájú rẹ̀ jìnnà rere tó ohun asán lọ, tí ó sọ mí di ohun asán. Àdúrà.
Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, iná Ẹ̀mí Mímọ́ àti agbára ni mo béèrè fún. Ó yá, gbé wọ̀ mí lódìdí, sọ mí dá lágbára nínú rẹ̀, èyí tí èmi ò fi ní lọ kúrò níwájú rẹ̀ láti tọ̀ ohun asán lọ, èyí tí ó sọ mi di ohun asán. Ayérayé Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ rẹ̀. Olúwa, kún mi fún agbára rẹ̀. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́ rẹ̀. Olúwa, kún mi fún agbára. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára rẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Wo, agbára yìí ni ò sí fún àwọn ará ìgbàanì. Ẹ̀mí mímọ́ yìí ni ò sí fún àwọn ará ìgbàanì tí wọ́n fi kúrò níwájú Ọlọ́run, tí wọ́n fi tọ̀ ohun asán lọ. Tó má fi ṣàwàdà, múra dáadáa, kára jẹ́ kó ká ọ lára láti gba agbára, láti gba ẹ̀mí mímọ́. Tó bá ti gba agbára, tó bá gba ẹ̀mí mímọ́, wo, kò sí ohun kan tí ó wà níwájú rẹ, tí ó wà síwájú rẹ láti mú ọ kúrò níwájú Ọlọ́run. Káwọ́ méjèèjì sókè. Ọlọ́run, iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ sẹ́, èyí tó tayọ tó ga jùlọ ni mo béèrè fún, èyí tí mo fi jẹ́ alágbára nínú rẹ, tí kì yóò ṣe ohunkóhun kan tí ó lè mú mi kúrò níwájú rẹ láti tọ̀ ohun asán lọ. Ó Bàbá, gbé wọ̀ mí lódìdí. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún. Ó Bàbá, àní ní gbogbo ọ̀nà, mo fẹ́ mo kọ̀, ní tipá tìkúùkù, ó yá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ, èyí tí èmi ò fi lè dúró níwájú rẹ ní gbogbo ọjọ́ ayé mi, èyí tí mi ò fi máa rìn níwájú rẹ ní gbogbo ọjọ́ ayé mi, èyí tí kì yóò sọ ohunkóhun kan, àní yóò kó gbogbo kó lè jẹ́, àní tí yóò mú mi kúrò níwájú rẹ láti tọ̀ ohun asán lọ. Ó àní ní orúkọ Jésù Kristi, Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára rẹ. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára rẹ. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́, èyí tí kì yóò ṣe ohunkóhun kan, àní tí ó lè mú mi kúrò níwájú rẹ láti tọ̀ ohun asán lọ. Ayérayé Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ rẹ. Olúwa, kún mi fún agbára rẹ. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́ rẹ. Olúwa, kún mi fún agbára rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Tó pọ orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, à ń lọ nígbà kẹta. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́, èyí tí kì í sú, tí kì í rẹ̀, láti máa wá ojú rẹ, láti máa béèrè nípa ìyanu àti oore ọ̀fẹ́ rẹ ní gbogbo ìgbà. Wo, tó bá ti kún fún agbára tí kì í sú, tí kì í rẹ̀, láyé kò lè rẹ̀ ọ́ láti máa wá ojú rẹ Ọlọ́run. Kò sí tó lè wà níwájú rẹ, kò ní rẹ̀ ọ́, kò ní sú ọ. Ìgbà gbogbo ó máa wá ojú rẹ Ọlọ́run. Ẹ wo àwọn tí wọ́n tọ̀ Ọlọ́run bí tí wọ́n sá kúrò níwájú Ọlọ́run, tí wọ́n wá ohun asán lọ. Nítorí pé kí ni? Nígbà tó dé àkókò kan, ó sú wọn, ó rẹ̀ wọ́n, wọn ò lè tẹ̀síwájú mọ́. Ló mú wọn kúrò níwájú Ọlọ́run tí wọ́n fi sá ohun tí kí ni, ohun asán lọ. So kó má bàa sú ọ, kó má bàa rẹ̀ ọ́, káwọ́ méjèèjì sókè, béèrè fún àkọ̀tun agbára iná Ẹ̀mí Mímọ́. Ẹlẹ́kẹta là ń lọ yìí o. Ọlọ́run, káwọ́ méjèèjì, Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí kò fi ní sú mi, tí kò fi ní rẹ̀ mí nígbà kọ̀ọ̀kan, lábẹ́ bó ti wù kí ìjì yẹn kó ní pàtẹ agbára tó, láti òfin ní mi ò fi ní kúrò níwájú rẹ̀, èyí tí ò fi ní sú mi, tí ò fi ní rẹ̀ mí, láti mọ képe wọ lọ́wọ́ rẹ̀, láti mọ wá ojú rẹ̀, àyè tí mi ò fi ní tọ̀ ohun asán lọ. Bàbá, ó yá, kún mi fún ẹ̀mí àti agbára rẹ̀. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, iná Ẹ̀mí Mímọ́ àti agbára ni mo béèrè fún. Ó, àní nọ́mbà túláàsì, kì í ṣe nọ́mbà fẹ́, ó yá, gbé wọ̀ mí lójijì. Àní mo fẹ́ o, mo kọ̀, ó yá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí kò fi ní sú mi, àyè tí kò fi ní rẹ̀ mí, èyí tí kò fi ní sú mi, èyí tí kò fi ní rẹ̀ mí, àní lábẹ́ bó ti wù kí ìjì àti ìyàn yẹn kó mú tó, àní láti kó láti mọ wá ojú rẹ̀, láti mọ képe wọ lọ́wọ́ rẹ̀, láti mọ rìn nínú ìfẹ́ rẹ̀, láti mọ rìn níwájú rẹ̀. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára nínú ẹ̀mí mímọ́, èyí tí kò fi ní sú mi, kò fi ní rẹ̀ mí, láti mọ wá ojú rẹ̀, láti mọ wá ìfẹ́ rẹ̀, láti mọ rìn nínú àṣẹ àti níwájú rẹ̀ nígbà gbogbo, àní láti mọ wà níwájú rẹ̀ nígbà gbogbo, lábẹ́ bó ti wù kí wàhálà àbí ìmùyàn àbí ìjì yẹn kó mú tó. Olúwa, yá kún mi fún ẹ̀mí àtagbára rẹ̀, Bàbá. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Gbọ́ mi, béèrè fún iná Ẹ̀mí Mímọ́ àti agbára Ọlọ́run alààyè, ó ṣe pàtàkì. À ń lọ nígbà kẹrin. Wo àwọn ọ̀nà púpọ̀ tíyàn fi máa ń gbà ní ìgboyà láti máa tẹ̀síwájú tí kì í fi sú ẹ̀ ní wípé kí ni, tó bá ti dé level kan, tó bá ti fẹ́ sú ọ, máa rántí ibi tí ò ti ń bọ̀, àwọn ìlàkọjá tí là kọjá. Ẹgbọ́n tó wí, ó ní bẹ́ẹ̀ ni wọn kò wí pé níbo ni Ọlọ́run wa wà tí ó mú wa gòkè láti ilẹ̀ Egypt wá. Àwọn èèyàn tí ń bí tó bá sún wọn dé, wọ́n ti gbàgbé wípé kí ni, tẹ́bíbì kan làwọn ti ń bọ̀.
Ibi táwọn tí ń bọ̀ yẹn tẹ́pẹ́ nìkan lọ pa àwọn ọmọ ló mú tiwọn lọ́rọ̀ wọn táwọn fi dé ibà yìí. Tó wọn ìrántí gbogbo eléyìí, wàhálà tí ń bẹ níwájú wọn nìkan wọ́n á ṣe kínní, wọ́n rànjú mọ́ mú àwọn mi ẹ ẹ ṣé mi nígbẹ̀rù yìí, ah, ẹrù ti ṣe kínní, ah, níjó mo fẹ́ ṣe kínní, níjó mo fẹ́ no bẹ́ẹ̀ ẹ kí wọ́n yẹ kí wọ́n rántí ibi tí wọ́n ti ń bọ̀. Ẹni mìíràn sọ pé ah, èmi tí mo ti wá wájú lágbájá wájà mọ́lẹ̀, ẹni tí ń bẹ níwájú tó ti wà lókè ni wọ́n rànjú mọ́. Wọ́n ti gbàgbé pé àwọn náà ti já àwọn èèyàn púpọ̀ lẹ̀, nítorí pé kí ni kò sí agbára tí mọ́ síyàn níyè láti mọ wo ohun tí èèyàn ti là kọjá. Wo káwọ́ méjèèjì sókè. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Ọlọ́run ṣe kí ni? Kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi ò fi lè máa rántí ìfẹ́ rẹ̀ àti àṣẹ rẹ̀ àti títóbi rẹ̀ ní gbogbo ọjọ́ ayé mi, ibi tí mo ti ń bọ̀ àti ibi tí mo dé àti ibi tó mú mi lọ. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, ooo, ìtọ́ga tó tayọ jùlọ, èyí tí èmi fi máa rántí ìfẹ́ rẹ̀ àti títóbi àti agbára rẹ̀ ní ayé mi àti gbogbo iṣẹ́ ìgbàlà rẹ̀ ní ayé mi ní gbogbo àní òrèdóre, àní ibi tí mò ń ti ń bọ̀ àti ibi tí mo dé lọ́wọ́ àti ibi tó mú mi lọ. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ̀, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ̀, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ̀. Iná ẹ̀mí mímọ́ àti agbára láti ọ̀gá ni mo béèrè fún bàbá gbé wọ̀ mí. Iná ẹ̀mí mímọ́ àti agbára láti ọ̀gá ni mo béèrè fún gbé wọ̀ mí. Àní èyí tí èmi fi máa rántí àní gbogbo iṣẹ́ agbára iṣẹ́ àná tí wọ́n ti ṣe ní ayé mi kọjá àti wọ́n tún ṣe lọ́lọ́wọ́ àti wọ́n tún mọ́ mú mi àti wọ́n ti ní fún mi láti ṣe. Olúwa, ọ̀yà kún fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí mo fi ní fìgbà kankan gbàgbé àwọn iṣẹ́ agbára iṣẹ́ àmì iṣẹ́ àmì tí wọ́n ti ṣe nínú ayé mi kọjá, ní èmi fi nígbà gbàgbé àwọn títóbi àti tí ìwà láàyè nínú ayé mi gbogbo ọ̀nà láti tó ti pẹ́ àti tó kò yìí àti tí ò tún fẹ́ ṣe. Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ̀, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Mo nígbàgbọ́ wípé gbàdúrà yẹn, tó bá gbàdúrà yẹn tó lọ tún àdúrà yẹn gbà tá a bá ṣe tán, nítorí pé ó ṣe pàtàkì. Ẹ gbọ́ mi, bí wàhálà ṣe pọ̀ jù fún níwájú mi, bí ẹrù wúwo ṣe pọ̀ jù lórí mi, ìmọ̀ sùn mi, ìmọ̀ rẹ̀ mi, ẹ má jẹ́ kí n kúrò fún yín. Tí ẹ jẹ́ rí àwọn oṣù 2 tá a lò kọjá títí tó fi kó tó wá kan oṣù tá a wà yìí, títí tó fi di bí wọ́n ti ń sọ̀rọ̀ yìí, ó ti sú mi, ó ti rẹ̀ mi. Ṣùgbọ́n ohun tí ń sagbára mi ni wípé kí ni mò ń rántí ibi tí Ọlọ́run ti mú mi bọ̀ lójoojúmọ́. Tí mo bá ti rántí ibi tí Ọlọ́run gbé mú mi bọ̀ báyìí, ọkàn mi máa balẹ̀, agbára tó máa wà fún mi. Tẹ́lẹ̀ bí mo ṣe déwájú tí mò ń sọ̀rọ̀ yìí, ìtí ń sagbára mi ni wípé mo rántí wípé kí ni tẹ̀bí ní àwọn àkókò kan ni mo fẹ́ ṣe àwọn nǹkan kan wọ̀nyí, ní àwọn ọdún gbọ́ọ́rọ́ tí mo fẹ́ ṣe àwọn nǹkan wọ̀nyí tí yìnyín láǹfààní àti ṣe, tẹ̀bí tí mo fẹ́ ṣe náà ni mo ti mọ̀ ń ṣe nísìnyí. So ẹnìkan ló ń ràn mí lọ́wọ́ láti gbà yẹn títí tó fi dà àkókò wọ̀nyí. Ó yẹ kí n ti kú dànù, ó yẹ kí n ti kú dànù. So tí wọ́n bá rántí gbogbo eléyìí, agbára tó wá ń wá fún mi. So tó tí ṣọ́ba ti ní agbára àti lẹ́mìí mọ́ lọ́wọ́ rẹ̀ tí ọmọ rán létí ibi tó ti ń bọ̀, Sátánì ibẹ̀ ni Sátánì ti mọ wọlé sí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lára, ti fi mọ mú àwọn èèyàn kúrò níwájú Ọlọ́run láti sọnù. So tó bá gbàdúrà yẹn, tá a bá ṣe tán, lọ tún àdúrà yẹn gbà. Olúwa kún mi fún ẹ̀mí àtàgbára rẹ, èyí tí ọmọ mú mi rántí gbogbo iṣẹ́ agbára sí àwọn ètò tí ṣe kọjá nínú ayé mi. À ń lọ nígbà karùn-ún, káwọ́ méjèèjì sókè. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ, èyí tí ọ̀rọ̀ rẹ yóò fi mọ bọ́ sílẹ̀ rere nínú ayé mi, tí ó sì mọ sòso rere ní gbogbo gbà. Èyí tí ọ̀rọ̀ rẹ yóò fi mọ ṣe kíni o, yóò fi mọ bọ́ sílẹ̀ rere ọlọ́rà nínú ayé mi, tí ó sì mọ so èso rere ní gbogbo gbà, ní àmọye gbà àti lọ́nà ìgbà. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún o. Ó yá gbé wọ̀ mí lódìdí, ó yá kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ, èyí tí ọ̀rọ̀ rẹ yóò fi mọ bọ́ sílẹ̀ rere nínú ayé mi, àní ilẹ̀ ọlọ́ràá nínú ayé mi, èyí tí ayé mi àní yóò sì mọ kún fún agbára rẹ, àní yóò sì mọ sún ọ̀pọ̀lọpọ̀ àní igba lọ́nà àmọye igba nígbà gbogbo ní ọjọ́ gbogbo, èyí tí mo fi mọ pọ̀ ní ọ̀kànṣún agbára àti ẹ̀mí mímọ́ rẹ. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ. Iná ẹ̀mí mímọ́ àti agbára ni mo béèrè fún bàbá. Olúwa gbé wọ̀ mí lójijì, Olúwa gbé wọ̀ mí lójijì. Àní kún mi fún ẹ̀mí àti agbára rẹ ṣe, èyí tí gbogbo ọ̀rọ̀ rẹ èyí tó ń mú mi gbọ́dọ̀ ojoojúmọ́, èyí tó ń bá mi sọ lójoojúmọ́, àyè yóò fi mọ bọ́ sílẹ̀ rere lọ́rà nígbà gbogbo inú ayé mi, èyí tí ayé mi ó sì mọ fọ ojú ògo, àyè ó sì mọ sọ ọ̀pọ̀lọpọ̀ èso rere ní ọgọ́rọ̀rọ̀ àti ní gbangba àti ní àmọye ọ̀nà igba. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. À ń lọ nígbà kẹfà, káwọ́ méjèèjì sókè. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Òó, èyí tí ìrìn àjò mi níwájú rẹ yóò tún lè fẹsẹ̀ múlẹ̀ ju bó ṣe fẹsẹ̀ múlẹ̀ lọ.
Èyí tí ìrìn àjò mi níwájú rẹ yóò tún lè dára ju tàtẹ̀yìnwá lọ. Èyí tí ìwà láàyè mi níwájú rẹ ní ojoojúmọ́ yóò tún lè mú ògo àti ìyìn dání fún Ọlọ́run alẹ́ ju tàtẹ̀yìnwá lọ. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Alágbára gíga bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún. Ó yá, gbé wọ̀ mí lójijì. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ, èyí tí ìrìn àjò mi níwájú rẹ ní ojoojúmọ́ àní yóò tún lè fi tẹ̀ múlẹ̀, yóò tún lè fi tẹsẹ̀ múlẹ̀ ju bó ṣe fi ẹsẹ̀ múlẹ̀ lọ. Àní èyí tí èmi yóò tún fi lè mọ wà ní orí ẹ̀ṣẹ̀ mi, èmi yóò tún fi lè mọ rìn níwájú rẹ, àní ju tẹ̀sẹ̀ bó ṣe rìn níwájú rẹ lọ. Èyí tí wà láàyè mi nígbà gbogbo, lọ́jọ́ gbogbo, ní gbogbo àkókò níwájú rẹ àti nípa wíwá ojú rẹ, àní yóò tún mọ mú ẹ̀rí rere àti ayọ̀ àti ògo púpọ̀ dání fún Ọlọ́run alààyè. Bàbá, ó yá, kún fún ẹ̀mí mímọ́ rẹ, ó yá, kún fún agbára rẹ, ó yá, kún fún ẹ̀mí mímọ́ rẹ, ó yá, kún fún agbára rẹ, ó yá, kún fún ẹ̀mí mímọ́ rẹ, ó yá, kún fún agbára rẹ, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ, Olúwa, gbé wọ̀ mí lójijì. Olúwa, kún fún ẹ̀mí mímọ́, èyí tí ìrìn àjò mi níwájú rẹ nígbà gbogbo, àní yóò tún lè fẹsẹ̀ múlẹ̀ ju bó ṣe fẹsẹ̀ múlẹ̀ lọ, àní yóò tún lè lógo ju bó ṣe lógo lọ. Èyí tí wíwà níwájú mi nígbà gbogbo níwájú rẹ, àní yóò tún mọ ní mú èrè dání, èyí tí gbogbo ògo yóò tún mọ jẹ́ ti bó ṣe jẹ́ tirẹ̀ lọ. Olúwa, kún fún ẹ̀mí mímọ́, Olúwa, kún fún agbára rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. À ń lọ nígbà keje. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Gbogbo tí ń ṣe ìpín mi, ẹ̀tọ́ mi, ire mi, ó yá, kó bẹ̀rẹ̀ sí di gbígbà fún mi ní gbogbo ọ̀nà. Mo fẹ́ gba gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi àti ìpín mi àti ire mi padà láì kù síbi kan. Mo fẹ́ ṣe kí ni? Mo fẹ́ gba gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi, ìpín mi, ire mi, ògo mi padà láì kù ẹyọ kan bá ṣe bó ti wù kó kéré tó. Mo fẹ́ gbà padà tẹ̀lé-tẹ̀lé. Ògo tó ti sọ nínú ìran mi, mo fẹ́ gbà padà. Ògo tó sọ nínú ìran mi, mo fẹ́ ṣe kí ni? Mo fẹ́ gbà padà. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára láti gba gbogbo ìkólọ ayé mi padà. Ògo tó sọ nínú ìran mi láti gbà padà. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, àní mo fẹ́ gba gbogbo tí ń ṣe ìpín mi, ẹ̀tọ́ mi, ògo mi àti ire ayé mi pátápátá. Àní ògo tó ti sọ nínú ìran mi, mo fẹ́ gbà padà. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ láti gbà padà, gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ àní láti gbà padà, gbé wọ̀ mí. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ sí. Kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ, àní láti gba gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi, ìpín mi, ire ayé mi àti ẹ̀tọ́ mi àti ògo mi padà. Ògo tó ti sọ nínú ìran mi láti lè gbà padà. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́, kún mi fún agbára rẹ. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára rẹ ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bí ilẹ̀ ọjọ́ òní ṣe mọ́, ọ̀yá, gbogbo ọ̀nà ohun gbogbo tí ṣiṣẹ́ ọwọ́ Ọlọ́run alààyè, ẹ bẹ̀rẹ̀ sí ṣe mí lógo, ẹ bẹ̀rẹ̀ sí ní gbé mi ga, ẹ bẹ̀rẹ̀ sí dá mi lọ́lá. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Òó, bí ilẹ̀ ọjọ́ òní ṣe mọ́, mo pa ní àṣẹ ni o, ohun gbogbo tí ṣiṣẹ́ ọwọ́ Ọlọ́run alààyè, ohun gbogbo tí Ọlọ́run dá, ó yá, ẹ bẹ̀rẹ̀ sí ṣe mí lógo, ẹ bẹ̀rẹ̀ sí dá mi lọ́lá, ẹ bẹ̀rẹ̀ sí gbé mi ga, ẹ bẹ̀rẹ̀ sí bùkún mi, ẹ bẹ̀rẹ̀ sí gbogbo tí ṣe tèmi ní rere ní orúkọ Jésù Kristi. Àní ẹ bẹ̀rẹ̀ sí gbé mi ga, ẹ bẹ̀rẹ̀ sí bùkún mi, ẹ bẹ̀rẹ̀ sí dá mi lọ́lá, ẹ bẹ̀rẹ̀ sí ṣe mí lógo. Ohun gbogbo tí ń ṣe iṣẹ́ ọwọ́ Ọlọ́run alààyè, ohun gbogbo tí Ọlọ́run dá, ó yá, àní ẹ dìde fún Ọlọ́run pátápátá, ó yá, ẹ bẹ̀rẹ̀ sí gbé mi ga, ẹ bẹ̀rẹ̀ sí ṣe mí lógo, ẹ bẹ̀rẹ̀ sí ṣe mí lọ́sẹ̀, ẹ bẹ̀rẹ̀ sí bùkún ayé mi ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bí ilẹ̀ ọjọ́ ní ṣe mọ́, ó yá, gbogbo ọ̀run bùkún, ọ̀run gbéga, ọ̀run ṣe rere ṣí nítorí ọ̀rọ̀ ayé mi. Mo mọ́tàn rẹ gbàdúrà. Gbogbo tí ń ṣe ọ̀run gbéga, ọ̀run ṣe rere, ọ̀run bùkún, bí ilẹ̀ ọjọ́ ní ṣe mọ́, ó yá, ṣí nítorí ọ̀rọ̀ ayé mi. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Gbogbo tí ń ṣe ọ̀run bùkún, ọ̀run gbéga, ọ̀run ṣe rere, òó, bí ilẹ̀ ọjọ́ ní ṣe mọ́ nítorí ọ̀rọ̀ ayé mi, ó yá, ṣí ní orúkọ Jésù Kristi. Mo ní o ṣí ní orúkọ Jésù Kristi. Àní o ṣí ní orúkọ Jésù Kristi. Ó yá, ṣí ní orúkọ Jésù Kristi. Mo ní o ṣí ní orúkọ Jésù Kristi. Mo pàṣẹ, ó yá, ṣí gbogbo ọ̀run ṣe, ọ̀run gbéga, ọ̀run ṣe lógo mi, ọ̀run àdúrà mi. Àní bí ọjọ́ tí mo ní o ṣí ní orúkọ Jésù Kristi. Àṣẹ ni ó yá, ṣí ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Tó pọ̀ orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ẹ̀yin wo lẹ jẹ mí ní gbèsè ohun rere? Ẹ̀yin lẹ jẹ mí ní gbèsè ìgbéga? Ẹ̀yin lẹ jẹ mí ní gbèsè àṣeyọrí? Ẹ̀yin lẹ jẹ mí ní gbèsè àní ògo? Gbogbo ibikíbi yòówù kọ́ yìí kẹ́lẹ́ wa, ọ̀yá, ẹ bẹ̀rẹ̀ sí san gbèsè mi fún mi tèrè-tèrè. Àdúrà rẹ̀ dàbí ọjọ́ ìṣe mọ́ ní orúkọ Jésù, Ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ooo, bí ilẹ̀ ọjọ́ òní ṣe mọ́, àní mo pa ní àṣẹ ní omi ọ̀dà lábàá. Gbogbo ẹ̀yin tẹ́ jẹ mí ní gbèsè ohun rere, àní gbèsè ìgbéga, gbèsè àṣeyọrí, gbèsè ìbùkún, gbèsè ògo, àní gbèsè ìmúṣẹ rere mi pátápátá gbogbo, ní orúkọ Jésù Kristi, àní mo gbà padà, ẹ bẹ̀rẹ̀ sí san fún mi tèlétèlé. Àní mo gbà padà, ẹ bẹ̀rẹ̀ sí dá padà fún mi tèlétèlé. Mo gbà padà, ẹ bẹ̀rẹ̀ sí dá padà fún mi tèlétèlé. Mo gbà padà, ẹ bẹ̀rẹ̀ sí dá padà fún mi tèlétèlé. Gbogbo ẹ̀yin tẹ́ jẹ mí ní gbèsè ohun rere ayọ̀ pátápátá gbogbo, ó yá, ní orúkọ Jésù mo pàṣẹ o, èmi ò dálábà, ó yá, ẹ bẹ̀rẹ̀ sí dá padà fún mi tèlétèlé. Mo gbà padà ní, ó yá, ẹ bẹ̀rẹ̀ sí dá padà fún mi tèlétèlé ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ẹ̀yin olóore aláàánú olùrànlọ́wọ́ mi, gbogbo ẹ̀yin alátìlẹyìn mi láti bímọ láti Síónì wá, ẹ̀yin tọ́lọ́run ti yàn nítorí ọ̀rọ̀ ayé mi, tọ́lọ́run ti ránṣẹ́ nítorí ayé mi láti sọ mi di ńlá, láti mú gbogbo rere mi wá sí ìmúṣẹ, láti sọ mi di ògo ńlá, ògo ńlá èyí tẹ́nikẹ́ni ò lè dojúkọ àbí borí. Olú náà mo sọ àní orúkọ Jésù mo pa ní àṣẹ. Ó yá, ayé yín bọ́ lọ́wọ́ ogun àti wàhálà àti ìdààmú, ìnira kò sí fún ayé yín mọ́, ìdíwọ́ ìdènà kò sí fún yín mọ́. Ẹ bẹ̀rẹ̀ sí rántí mi sí rere. Ó yá, ẹ bẹ̀rẹ̀ sí kàn mí lára, ẹ bẹ̀rẹ̀ sí jíṣẹ́ ayọ̀ mi fún mi. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ó, àní gbogbo ẹ̀yin olóore aláàánú olùrànlọ́wọ́ mi, ẹ̀yin alátìlẹyìn mi láti ibi mímọ́ láti Síónì wá, ẹ̀yin tọ́lọ́run ti yàn àní fún mi, àti gbárùkù tì mí, àní láti ràn mí lọ́wọ́, láti sọ mí di ògo ńlá, láti sọ mí di àní ògo ńlá tẹ́nìkan ló lè dáwọ́, tẹ́nìkan ló lè pa, láti sọ mí di ẹni òkè tẹ́nìkan ló lè já wálẹ̀ mọ́, àní láti sọ mí di ògo ńlá èyí tẹ́nìkan ló lè dojúkọ àdébí pé wọ́n ò borí, àní sọ mi ẹni tó ń ṣàṣeyọrí ayọ̀ láti mú gbogbo rere mi wá sí ìmúṣẹ ní orúkọ Jésù Kristi. Àní mo súre sínú ayé yín o, ọ̀run súre sínú ayé yín. Ọ̀yá, àní gbogbo ṣùgbọ́n ayé yín, Ọlọ́run fòpin sí, Ọlọ́run ṣàtúnṣe, ó sọ di ẹ̀rí rere, kò sí ìdíwọ́ àti ìdènà àtakò kan fún ayé yín mọ́. Ọ̀yá, àní ẹ bẹ̀rẹ̀ sí rẹ̀ sí kàn mí, ẹ bẹ̀rẹ̀ sí rántí mi sí rere, àní ẹ bẹ̀rẹ̀ sí rántí kàn mí, ẹ bẹ̀rẹ̀ sí rántí mi sí rere. Ọ̀yá, àní ẹ bẹ̀rẹ̀ sí dìde fún ìrànlọ́wọ́ mi, ẹ bẹ̀rẹ̀ sí kàn mí lára láti mọ jíṣẹ́ ayọ̀ mi fún mi, àní láti bọ̀ ọ̀rọ̀ mi lọ́wọ́, láti sọ mi di ògo ńlá, láti sọ mi di ògo ńlá tẹ́nìkan ò lè borí, àní láti sọ mi di ẹni òkè tó lè wálẹ̀ mọ́, láti mú gbogbo rere mi láti mú ṣe. Ẹ̀yà, ẹ dìde, ẹ bẹ̀rẹ̀ sí kàn mí lára ní orúkọ Jésù Kristi. Nítorí pé ọ̀run súre fún yín, Ọlọ́run súre fún yín, ó mú gbogbo ṣíṣe gba yín kúrò. Àní pẹ́ ní ẹ̀ gbogbo ìdààmú ayé yín, ó di ẹ̀rí rere ayọ̀ báyìí. Gbogbo ṣùgbọ́n ayé yín, ó di ẹ̀rí rere ayọ̀ báyìí. Ọ̀yá, àní ẹ bẹ̀rẹ̀ sí rántí mi sí rere, ẹ bẹ̀rẹ̀ sí ṣe ayọ̀ fún mi ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Ẹni yòówù kó wù kó jẹ́, ìgbìmọ̀ yòówù kó wù kẹ́ jẹ́, gbogbo ẹ̀yin tẹ́ ń fogun ja ayé mi, gbogbo ẹ̀yin tẹ́ ń fogun ja iṣẹ́ mi, gbogbo ẹ̀yin kì í gbọ́ kì í gbà wípé àníṣe èní rógo olùsẹ̀, èní sí lára àwọn tí wọ́n máa bá iyọ̀ ayọ̀ rere, ìdálábàá mo pa láṣẹ ni. Gẹ́gẹ́ bí àwọn ọlọ̀tẹ̀ ọjọ́ kìíní àná ṣe run dànù, àṣà ti fìdí rẹ̀ múlẹ̀ wípé ilẹ̀ gbígbẹ làwọn ọlọ̀tẹ̀ gbé. Ẹ̀yà, gẹ́gẹ́ bí àwọn ọlọ̀tẹ̀ ọjọ́ kìíní ṣe run dànù, àwọn tí wọ́n tètè mọ́ Mósè, tí ilẹ̀ lanu gbé wọn mì láàyè. Gẹ́gẹ́ bí Fáráò náà ṣe parun ní òkun pupa, tí Gòláyátì parun láìsí àánú, ẹ̀ bẹ́ẹ̀ ti pè àwọn ogun Málẹ́kì bí wọ́n ṣe parun láìsí àánú. Ẹ̀yà, gbogbo yín pátápátá, ẹ bẹ̀rẹ̀ sí ṣòfò ẹ̀mí dànù láìsí àánú. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ó, èmi ò fẹ́ mẹni tẹ́ ń ṣe, èmi ò fẹ́ mọ̀ ìgbìmọ̀ wo ní ṣe, ìfẹ́ mẹni tí ń ṣe, àtẹni tí ń bẹ àtẹni tí a bè lọ́wọ́ ẹ̀. Gbogbo èyí tẹ́ ń kó àyín láti mọ fogun jà ayé mi, àbí wọ́n tó ń fogun jà ayé mi, èmi ò fẹ́ mọ̀ àyín tó fogun jà iṣẹ́ mi, tó fogun jà ayé mi, gbogbo ayé nínú ayé mi, àní gẹ́gẹ́ bí àwọn ọlọ́tọ̀jọ́ kìíní àná bí wọ́n tilẹ̀ sí ìlànà gbé wọn mì níwájú Mósè, àní gẹ́gẹ́ bí Fáráò náà ṣe parun ní òkun pupa, Gòláyátì náà parun láìsí àánú, Ámánì òun náà ṣòfò ẹ̀mí àtòun àtàwọn ọmọ rẹ̀, àní láìsí àánú. Ooo, gbogbo pátá ẹ̀yà àti ẹ̀yin àtagbára àti gbogbo ohun tí ẹ ní àti gbogbo ohun tí ẹ jẹ́, ẹ̀yà ẹ bẹ̀rẹ̀ ṣòfò dànù báyìí ní orúkọ ti Jésù Kristi. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ fogun jà ayé mi, nǹkan tẹ́ ẹ fogun jà iṣẹ́ mi, gbogbo ẹ̀yin tẹ́ ẹ tó wípé àníṣe kò sí tọ́jọ́, èmi ò ní sí láwọn táwọn yóò mọ bá yọ ayọ̀ rere, èmi ò ní sí láwọn táwọn yóò mọ kí kú oríire, àní èmi ò ní ní ìtẹ̀síwájú, èmi ò sì ní èrè kankan. Òní gbogbo làálàá mi níwájú Ọlọ́run asán ní ọmọdé sí mo ní àtàkùkù ẹ bẹ̀rẹ̀ sí ṣòfò dànù. Ìjọba àwọn tí wọ́n ṣe lọ́jọ́ kìnìún wọ́n ṣòfò dànù ni ẹ tọ́sí fi rẹ̀ múlẹ̀ pé ilẹ̀ gbígbẹ ní àwọn ọlọ́tẹ̀ ń gbé. Ọ̀yá, àní ẹ wọnú ilẹ̀ gbígbẹ lọ, ẹ di òkú dànù, ẹ di asálẹ̀ lẹ̀, ẹ di àrìn káàkiri. Bẹ́ẹ̀ ni orúkọ yín padà ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, mọ́tò mọ́ gba gbogbo ògo ju bó ṣe ń gba gbogbo ògo lọ. Wàá túbọ̀ mọ́ gba gbogbo ògo ju bó ṣe ṣe kíni, ju bó ṣe ń gba ògo lọ nínú ilé yìí àti nínú ayé ẹnìkọ̀ọ̀kan wa àti àwa táwọn ẹbí àti tí wọ́n wò wá. Ilé mi mímọ́ agbára rẹ, àṣẹ rẹ, jókòó tó mọ́ farahàn bó ṣe farahàn lọ. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní Ní orúkọ Jésù Kristi, ayérayé Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, ìwọ tó ní gbogbo ògo àti ìyìn tí kì í pín ògo rẹ pẹ̀lú ẹnikẹ́ni, ọ̀yá wàá túbọ̀ mọ́ gba gbogbo ògo ju bó ṣe gba gbogbo ògo lọ, wàá túbọ̀ mọ́ gba gbogbo òyìn bó ṣe gba gbogbo òyìn lọ, wàá túbọ̀ jẹ́rìí agbára ju bó ṣe jẹ́rìí agbára lọ, ìwà láàyè rẹ tóbi wàá túbọ̀ fi hàn ní bó ṣe fi hàn lọ, wàá túbọ̀ ṣera ẹ lọ́ba ju bó ṣe ṣera ẹ lọ́ba lọ. Olúwa, àti àwọn àti àbẹ̀bẹ̀ àti àwọn tí wọ́n ń gbọ́ wa tí wọ́n wò wá, wàá túbọ̀ mọ́ jẹ́rìí agbára ìwà láàyè rẹ nínú ayé ẹnì kọ̀ọ̀kan, kí gbogbo ògo yóò sì mọ jẹ́ tiẹ̀ bó ṣe jẹ́ tirẹ̀ lọ. Iná Ẹ̀mí Mímọ́ rẹ, agbára rẹ, ìwà láàyè rẹ, títóbi rẹ, àṣẹ rẹ nínú ìjọ kó tó mọ̀ ń fọ̀n bó ṣe fọ̀n lọ, tó tún mọ̀ gbilẹ̀ sí bó ṣe gbilẹ̀ lọ, kó tún mọ̀ gbòòrò sí bó ṣe gbòòrò lọ. Àní gbogbo àyíká àti àgbègbè bàbá tí mi lọ, ọ̀yá rà pátápátá fún ògo rẹ, ọ̀yá rà gbogbo àdúgbò pátápátá fún ògo rẹ, ọ̀yá fọwọ́ agbára rẹ tóbi rẹ hàn nínú gbogbo àdúgbò yìí. Àyè gbogbo ayé sì mọ̀ pé ìwọ ni Ọlọ́run, jẹ́ kó ògo yóò sì mọ̀ jẹ́ tirẹ̀ títí láyé. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Ẹ jẹ́ ká kọrin wa. Bàbá mi àtọlọ́run mi, fún mi nírànwọ́ rẹ, kí lè ro ká gbogbo ayé pátápátá o, lọ́lá orúkọ rẹ, alágbára ńlá. Bàbá mi àtọlọ́run mi tó ga jùlọ, fún mi nírànwọ́ rẹ tí kò lẹ́gbẹ́ o, kí lè ro ká gbogbo ayé àgbáyé pátá o, lọ́lá orúkọ rẹ. Bàbá tí kì í fọ̀rọ̀ ọmọ rẹ̀ ṣeré, bàbá mi àtọlọ́run mi, bàbá tó mọyì ọmọ, fún mi nírànwọ́ rẹ, ológo jùlọ, kí lè ro ká gbogbo ayé láìkó orílẹ̀-èdè kan ò, lọ́lá orúkọ rẹ. Ayérayé Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, a dá gbogbo ìyìn ọlá padà sórí àtọ́rí bó ṣe gba ọpẹ́ àti ìyìn. Mímọ́ mímọ́ jùlọ, gba ọpẹ́ àti ìyìn. Fún ìjẹ́rìí wà láyé, gba ọpẹ́ àti ìyìn. Títí la ó mọ yìn ọ́, nítorí pé àti àwa tàbí àti àwọn tí wọ́n ń gbọ́ wa, tí wọ́n ń wò wá, ìwọ ti bẹ̀rẹ̀ iṣẹ́ ọ̀tun agbára nínú ayé wa ju tàwọn ọjọ́ yòókù lọ. Ayé ẹ̀kọ́ ti bẹ̀rẹ̀ sí fọ̀ nínú ògo, gbogbo ògo yẹn láti fún bàbá, gba ọpẹ́ àti ìyìn. Títí la ó mọ yìn ọ́ láti mọ gbórúkọ rẹ̀ ga. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Oore ọ̀fẹ́ tí Bàbá, oore ọ̀fẹ́ tí Ọmọ, tí Ẹ̀mí Mímọ́, ó súre fún wa, ó gbé wa ró, ó gbé wa ga, ó sọ̀rọ̀ wa dayọ̀. Àní ní ọ̀tún, ẹnikẹ́ni tó bá tún dìde ogun sí ayé ẹnì kọ̀ọ̀kan wa, tó sọ wípé a kò ní ní ẹ̀rí rere, tó sọ wípé gbogbo làálàá wa níwájú Ọlọ́run asán ni ó mọ̀ já sí, láti àkókò yìí lọ, ọ̀yá, àti òun àti gbogbo ìran rẹ̀, àti òun àti gbogbo agbára rẹ̀, àti òun àti àwọn tí ń bẹ lọ́wọ́, àti àwọn tí wọ́n ń bẹ̀rẹ̀ àwọn, àti àwọn tí wọ́n ń bẹni lọ́wọ́ ẹ̀, ọ̀yá, wọ́n bẹ̀rẹ̀ sí ṣòfò ẹ̀mí dànù. Wọ́n bẹ̀rẹ̀ sí ṣòfò ẹ̀mí dànù. Àwa wọnú èrè wa lọ, a sì bẹ̀rẹ̀ sí rógo lò. Bẹ́ẹ̀ ni orí kò yí padà, gbogbo ògo sì jẹ́ ti Ọlọ́run ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Hallelujah méje. Hallelujah, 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 hallelujah. Ògo.